A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú kí a tún péjú pésẹ̀ sí abẹ́ ẹsẹ̀ rẹ̀ láti kẹ́kọ̀ọ́ níbi gbogbo tí ẹ ti ní àsopọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ akọ́tún ètò níbi tí Ọlọ́run ti ń lo ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì, láti bá ọkàn wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ọkàn tuntun nínú Ìsìkẹ́lì orí 36, 36, Ìsìkẹ́lì orí 36, 36, mo sì ń kà láti ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11: èmi ó sì mú ènìyàn àti ẹranko bí sí i lórí yín, wọn yóò sì pọ̀ sí i, wọn yóò sì rẹ̀, èmi yóò sì mú yín jókòó ní ibùgbé yín bíi ti àtijọ́, èmi ó sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ. Gbọ́ eléyìí, Olúwa ó ń ní inú dídùn ní pàtàkì nípa rẹ. Ní ọpẹ́ ní fọlọ́run, mi ní olùrànlọ́wọ́ ṣùgbọ́n mo lọ́lọ́run. N ò ní ènìyàn ṣùgbọ́n mo ní Ọlọ́run. N ò ní alátìlẹ́yìn ṣùgbọ́n o ní Ọlọ́run. Tí mo bá kàn lè ní ìsopọ̀ pẹ̀lú ọkùnrin yẹn, obìnrin yẹn, ibi tí mo fẹ́ dé nìyí, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ó fà mí lọ sí ibẹ̀. Mo fẹ́ sọ fún ọ lónìí yìí, o ní Ọlọ́run níbi lónìí, ó sì ń fi fún ọ pé òun yóò ṣe sí ọ lọ́nà tó dára ju ìgbà ìbẹ̀rẹ̀ rẹ lọ. Ẹ̀yin yóò sì mọ̀ pé èmi ni Olúwa. Báwo ni yóò ṣe ṣe? Báwo ni yóò ṣe mú ọ láti ibi tó wà nísinsìnyí lọ sí ibi tí ó yẹ kó wà? Báwo ni yóò ti ṣe mú àìlágbára kúrò nínú ayé rẹ, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí yóò mú kúrò nínú ayé rẹ, tí yóò wà fún ọ ní ọkàn tuntun, ìgbé ayé tuntun, ìṣerere ọ̀tun, ọkàn tuntun, ìrìn ọ̀tun? Báwo ni yóò ṣe ṣe? Wo ẹsẹ̀ 25, 25, ẹsẹ̀ 25: nígbà náà ni èmi yóò fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin yóò sì mọ́. Lónìí wàá di mímọ́. Gbogbo àìmọ́ tí áńgẹ́lì yóò wò nínú rẹ, tí yóò wí pé wò ó, wo ọkùnrin yẹn, wo obìnrin yẹn, ó jẹ́ aláìmọ́, Ọlọ́run Elédùmarè fúnra rẹ̀ yóò fọ́ ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, yóò fọ́ ọmọ tó bẹ́ẹ̀ gẹ́, tó jẹ́ wípé àní áńgẹ́lì gan kò ní lè rí àìmọ́ kankan nínú ayé rẹ mọ́. Àìmọ́ tó nímọ̀ lára rẹ̀, àìmọ́ yẹn tí o ní òye rẹ̀, àìmọ́ yẹn tí ẹ̀rí ọkàn rẹ̀ ń sọ fún ọ wípé obìnrin yìí, bí ẹnikẹ́ni ò bá mọ̀, ẹ̀rí ọkàn rẹ̀ tó ń bọ́ gbé ó ń sọ fún ọ wípé mo mọ̀ bó o ṣe jẹ́ aláìmọ́, ẹni ẹ̀gbin tó sì mọ̀ jọ mọ̀ pé lónìí yìí Olúwa yóò wẹ̀ ọ́ mọ́ tó bẹ́ẹ̀ gẹ́, tó jẹ́ wípé ẹ̀rí ọkàn rẹ gan kò ní rí àìmọ́ kankan nínú ayé rẹ mọ́. Olúwa yóò mú ọ, yóò sì fi hàn ọ́, yóò fi hàn gbogbo àgbáyé wípé wò ó bí mo sọ ẹnìyẹn di mímọ́ tó, wò ó bí mo ṣe sọ ọkùnrin yìí, obìnrin yìí di mímọ́ tó. Ó ní nígbà náà ni èmi yóò fi omi mímọ́ wọ́n yín. Omi láti ọ̀run wá ni Ọlọ́run kò ní lọ sí odò Jọ́dánì kó lọ bu omi níbẹ̀ o, kó lọ sódò River Niger kó wá lọ bu omi odò Jọ́dánì. Kò ní lọ sí ìsun omi kankan nítòsí níbìkan, ṣùgbọ́n omi láti ọ̀run wá. Bó sì jẹ́ ohun ológo tó lónìí, báwo ló sì jẹ́ ohun ológo tó wípé Ọlọ́run nínú ọ̀nà àkànṣe ó mọ̀ọ́mọ̀ sọ pé òun ó fi omi mímọ́ láti ọ̀run wá, yóò sì fi wọ́n ayé rẹ̀. Lórí ta ni? Ó wá sọ wípé ẹ̀yin yóò sì mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín ni èmi yóò wẹ̀ yín. Yóò ṣe o.
Wo ẹsẹ̀ 26, 26, ó ní, èmi ó sì fi ọkàn tuntun fún yín pẹ̀lú. Báyìí ntọ́ náà nìyẹn, ọkàn ni, ọkàn ló ń pinnu bá a ṣe ń ronú, ohun tá à ń ṣe, ibi tá à ń lọ. Bí a bá ti ń lọ ní ọ̀nà kan lọ́nà àtijọ́, ẹ̀rí náà hàn gbangba wípé a ní ọkàn àtijọ́. Bí a bá ti ṣe ń rìn ní ọ̀nà ìdíbàjẹ́, ẹ̀rí tó hàn ketekete ni wípé ọkàn yẹn ó ti díbàjẹ́. Tá a bá ń rìn ní ọ̀nà ìwà búburú, ọ̀nà ìwà ibi, ẹ̀rí tó hàn ketekete nìyẹn, ọ̀rìn tó hàn gbangba pé a jẹ́ ẹni tó jẹ́ olubi èèyàn. Ṣùgbọ́n báyìí ó sọ wípé òun ó mú ọkàn àtijọ́ yẹn kúrò, òun ó mú ọkàn tó wọ́ yẹn kúrò, òun ó mú ọkàn tó ti díbàjẹ́ yẹn kúrò, òun ó sì mú ọkàn tuntun ni èmi yóò sì fún yín pẹ̀lú. Ìwọ ta lẹni náà? Obìnrin yẹn dà? Nígbà tí o bá jáde kúrò níhìn yìí lónìí pẹ̀lú orúkọ Jésù Kristi tó Olúwa ti ṣe ohun ńlá yìí nínú ayé rẹ, ọkàn rẹ yóò jẹ́ ọ̀tun, ìgbé ayé rẹ yóò jẹ́ ọ̀tun, ìṣe rẹ, ohun gbogbo nípa rẹ pátápátá yóò di tuntun. Báyìí wà wá jáde, wà wá bẹ̀rẹ̀ sí ṣe ohun ọ̀tun. Ọ̀nà sí ìgbé ayé ọ̀tun yìí ó ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìrònúpìwàdà tí ìgbàgbọ́. Sọ fún Olúwa, ohun tí mo máa ń ṣe tẹ́lẹ̀ n kò ní ṣe wọ́n mọ́. Àwọn nǹkan tí mo máa ń mu, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní mu irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Ìwà ibi, ọ̀nà ibi tí mo máa ń tọ̀ tẹ́lẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní tọ ọ̀nà ibi bẹ́ẹ̀ mọ́ nísinsìnyí. Sọ fún Olúwa. Ohun tí à ń pè ní ìrònúpìwàdà nìyí, ọ̀nà láti dé inú ìjọba Ọlọ́run. Olè jíjà tí mo máa ń fi sí ìṣe tẹ́lẹ̀, n kò tún jalè mọ́. Àwọn ẹgbẹ́ búburú, àwọn ẹgbẹ́ tí mò ń kó, tí mo jára wọn tẹ́lẹ̀, mo jáde kúrò nínú ẹgbẹ́ búburú yẹn láti òní lọ, n ò jẹ́ tiwọn mọ́. Ẹgbẹ́ òkùnkùn, ìdálóró, ìnínilára tí mo máa ń dá sílẹ̀ nínú ayé àwọn ènìyàn láyìíká mi, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní ṣe yìí mọ́. Yí padà kúrò ní ọ̀nà ibi rẹ àtẹ̀yìnwá, kí o sì wá sí ọ̀dọ̀ Olúwa, kí o wá sí àárín gbùngbùn ìgbé ayé tuntun. Dìde dúró síbẹ̀ kí o sì na ọwọ́ rẹ sókè. A gbàdúrà papọ̀ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ, ọ̀rọ̀ ìgbàlà ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù bí ó ti wù kí ó rí. Olúwa, ẹ gba gbogbo àwọn wọ̀nyí bí wọ́n ṣe ń gba Kristi wá sí inú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ìlérí tẹ́ ẹ ṣe wípé ìgbé ayé ọ̀tun yóò wà fún ọkùnrin, bàbá àgbàlagbà ní, ìyá àgbàlagbà ní, ọ̀dọ́ ní, ọmọdé ní, ọmọdékùnrin, ọmọdébìnrin, gbogbo ènìyàn tó bá ti ké pè yín nísinsìnyí, Olúwa, mo gbàdúrà, ẹ mú ìlérí yín ṣẹ nínú ayé wọn, ẹ wẹ̀ wọ́n mọ́, ẹ fún wọn ní ọkàn tuntun, ìgbé ayé ọ̀tun nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó mọ jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Orúkọ wọn ó ti wà nínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan, Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún mi. Olúwa ti ṣe fún mi, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ kejì lé ibikíbi tó bá ti ní ìpèníjà. Ní kété tá a bá pe orúkọ Jésù, Iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti ṣe àti tẹ́ ẹ tún ṣe àti nǹkan tẹ́ ó tẹ̀síwájú láti máa ṣe fún ẹnìkọ̀ọ̀kan. À ń béèrè Olúwa wípé gbogbo ìrora, gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo ìdálóró, Olúwa kí wọ́n pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ní ọrùn, ní ojúwájú, ní bí wọ́n ṣe ń mí àti gbogbo tó ní ṣe pẹ̀lú ikọ́ ọ̀fẹ́. Olúwa, gbogbo tó wú, ikùn tó wú, ọkùn tó wú, ọrùn tó wú, Olúwa kí gbogbo rẹ̀ kúrò báyìí lórúkọ Jésù. Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, 40 ọdún ni, 30 ọdún ni sẹ́yìn, ọdún 8 sẹ́yìn, kánsà, ọgbẹ́ ẹnu, ìfọ́jú, àìgbọ́ràn, jáde lórúkọ Jésù. Olúwa, ẹ mú kí iṣẹ́ ìyanu ẹnìkọ̀ọ̀kan ṣẹlẹ̀ báyìí. Olúwa, ẹ rán iṣẹ́ ìyanu sí ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín jáde báyìí ní orúkọ Jésù. Ìfọ́jú kó di mímú kúrò ní wákàtí yìí, gba ìríran rẹ báyìí lórúkọ Jésù. Ahọ́n tí kò sọ̀rọ̀ jáde kó di tútú, etí tí ó di kó là kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn, gẹ̀gẹ́ ọrùn jáde ní orúkọ Jésù. Ike tó wà lẹ́yìn kó di mímú kúrò, kó nàró, gba ìmúláradá, gba ìdáǹdè kúrò nínú ẹrù èṣù tó wà lẹ́yìn rẹ yẹ lórúkọ Jésù. Kánsà àti ìsétọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà àti ọyàn, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà àti ìfun, gba ìmúláradá ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Ìju ikùn tó wú yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùnmọ́léegun àti ìrora ní oríkèéríkèé ara, gba ìmúláradá ní orúkọ Jésù. Ìṣòro ní ọ̀fun kúrò ní orúkọ Jésù. Ẹ̀tẹ̀ nínú àgọ́ ara rẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Gbogbo ìrora ní gbogbo oríkèéríkèé ara rẹ, a mú ọ láradá, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ìṣòro kíṣòro, gbogbo ìṣòro pátápátá, àìsàn káìsàn, gbogbo àìsàn, àrùn kárùn bí, gbogbo àrùn pátápátá, gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, nísinsìnyí nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní ibi gbogbo, ẹ fi ìfarayín hàn, ìmúláradá, ìdáǹdè, ìmúṣẹ ní ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ìfẹsẹ̀ rẹ̀, ìfẹsẹ̀ iṣẹ́ ìyanu múlẹ̀, ó ti wà nínú ayé rẹ̀ nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bí a ti ń ké pe Ọlọ́run, ó wà lárọ̀ọ́wọ́tó láti tẹ́tí sí ohùn ẹ̀bẹ̀ wa. Ó sì dá mi lójú pé a ti rí ìbùkún ọlọ́kan òjọ̀kan gbà nínú ìwàásù tòní. Ẹ fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ìtàkùn yìí, www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ dẹ̀ jẹ́ kí n fi tó yín létí wípé GCK, ìyàkókò ìsọjí ìta gbangba pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì, ọ̀kan máa wáyé ní láìpẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ olùkópa. Ó sì dá mi lójú pé bí ẹ ti ń wá, Ọlọ́run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.